Wọn ò tí ì kéde tó ti yé yín. Tẹ bá rántí nígbà tí àwọn fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ní time tí wọ́n ti fún 14 days tí wọ́n fún ẹni tí ìdílé ọba kàn, wọ́n ló ti kọjá, fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ló jẹ́ kàn. So kó tó di pé Wàsíù náà ló da ọ̀rọ̀ náà rú débẹ̀, kó tó di pé wọ́n ṣẹ̀ ní kí fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ àkí àwọn tí ọba iṣẹ́ gbòwà, wọ́n ní kán lọ mú ọmọ ọba wá, wọ́n dẹ̀ fún wọn ní àkókò. Ṣùgbọ́n kó tó di ìní gangan tó jẹ́ Monday yìí, òun ni wọ́n máa present ọba. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹni tí òṣùwọ̀n ẹ̀ pé tó score 95%, òun ni Abímbọ́lá Ọ̀nàbánjọ. So ṣe mọ̀ pé kí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan tó bá dìbò, INEC ti mẹ́ni tó wọlé kó tó di pé wọ́n máa announce. Announcement ló kù lẹ́yìn báyìí. Tó ti yé yín. Ẹ bá dẹ̀ di ẹni tí wọ́n mú sílẹ̀ yìí, ẹ rí i pé ọmọ kékeré ni, ó lọ́lá, ó ní owó, ó kàwé. Ó ti yé yín sí. Banking and finance lórí ìdí ní Lagos State University. Ẹgbẹ́ fi wẹ́ tó rí ìdí Fuji lọ́ndà Barrister. No, ẹ jẹ́ bára sòtọ́ ọ̀rọ̀.
Orí di Fuji lọ́ndà Barrister.
Ẹ fẹ́ fi wé táì. Ẹ Fuji lórí ìdí lọ́ndà Barrister náà.
Ṣé wọ́n máa ń ka Fuji bí wọ́n ní ń kàwé ni?
Nígbà tí ẹmọye Barrister, nígbà tí Tájù Àlàdé tó ṣe dáadáa, ìbí Barrister ó fún ní mọ́tò, ó fún ní iṣẹ́ tó fún 50,000 nígbà tó wó níyì, nígbà tó fẹ́ kúrò lọ́ndà ẹ̀. So ó kọ́ṣẹ́ lábẹ́ Barrister, bó tiẹ̀ jẹ́ pé ọmọ Barrister sọ pé aṣọ bàbá òun ló ń fọ̀, àdẹ̀fi gbọ́n ní ìtàn pé ó bá Tinubu ń lọṣọ. So ìyẹn ń ṣe kínní. Tó ti yẹn sìn, ẹ lè fi wé ẹni tó kàwé lẹ́yìn ìgbà tó kàwé yẹn tán ló tún tẹ̀síwájú lẹ́yìn tó rí banking and finance, ó tún kàwé, ó tún lọ sí ìlú òyìnbó, ó kàwé káàkiri, ó dẹ̀ jẹ́ tó ti ń dá ṣiṣẹ́ nísìn is over 20 years tó ti ní iléeṣẹ́ tiẹ̀. Ẹ fẹ́ fi wé ọmọ alágbèéká tó ń yọ̀bọ̀n kiri. So Ọlọ́run ti yan ọba fún wọn. Wàsíù kàn jẹ́ dájú dàkọ́ ni.
Gẹ́gẹ́ bí ó ti máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe pé ìlú òyìnbó, ìlú Canada àbí London ní ifá ilé ìtún ríran rí lórí òṣùwọ̀n ẹ̀ fi kún?
Ṣé ẹ mọ ẹni tí à ń sọ yìí?
Gẹ́gẹ́ bí àṣà tí wọ́n fi máa ń mú ọba nílẹ̀ Yorùbá.
Ṣé ẹ mọ ẹni tí à ń sọ yìí ni?
Àmọ́ àti
Executive officer, Executive Officer, CEO, Clean Step.
Níbo ni iléeṣẹ́ yẹn wà?
Èkó ló wà náà.
Ok.
Ó dẹ̀ tún ní iléeṣẹ́ ń Ìjẹ̀bú-Òde. Òun náà ló ní Airtel Security. Tó ń sìn, òun náà ló ní KMF Oil and Gas. Lẹ́ni tá à ń sọ yìí, kì í ṣe àwọn tó wà nílùú òyìnbó tán lọ́wọ́ ń dé cocaine tán máa láwọn dé wá jọba. Eléyìí ò ń ṣe bẹ́ẹ̀. Ó ti kàwé ẹ̀ Nàìjíríà, ó ti tún lọ kàwé sí ìlú òyìnbó, ó dẹ̀ wá dáṣẹ́ lẹ̀ ńlé, ó dẹ̀ tún lù ṣe. Ṣọyẹ́ sìn, yàtọ̀ sí yẹn, ẹni tá à ń wí, ó ṣàmọ̀ pé òun máa jọba. Nígbà tó wó níyì, ₦25 million ló fún 25 school across Ìjẹ̀bú Òde. Ṣe mọ̀ pé yẹn ti tọ́ba tẹ́lẹ̀ kó tó jọba?
Ó ti tọ́ba, ó ti tọ́ba. Tó bá rí
25 million nígbà tí owó níyì fún 25 schools níjẹ̀bú Òde. Yàtọ̀ sí yẹn, àwọn ibì kan wà níjẹ̀bú Òde pé òun ló da ọ̀dà síbẹ̀. Láwọn iṣẹ́ ribiribi tí ẹni ti ṣe. Ọmọ kékeré dẹ̀ tún ni, very handsome man, ó tutù lójú, ó níwà tútù, kì í ṣe oníjàgídíjàgan, wọn ò bá bọn lọ́wọ́ ẹ̀ rí, kò yájú ságbà rí, kò tàgbà mọ́lẹ̀.
Kò gbáyàn létí lójú agbo rí.
Kò gbáyàn létí lójú agbo rí. Ǹjẹ́ ẹ mọ̀ pé owó tó tó yẹn, ẹ mọ̀ pé níjọ́ tí mò ń sọ̀rọ̀, mò ń sọ fún yín pé
Kò dẹ̀ fúnyàn lóyún káàkiri káàkiri rí.
Oyún kẹ̀, òun àtàwọn àtìyàwó ẹ̀ ló jọ ń gba ayé orí ẹ̀. Kì í fúnyàn lóyún, ó bọ́ bàtà àtàṣọ síbẹ̀. Ó ní wọ́n fi máa rántí òun. Ọmọ náà máa fi máa rántí òun. Wọ́n dẹ̀ gbọ́mọ lọ pàdé ẹ̀ ní patí. Pé ọmọ ti bọ̀ wálé o, ọmọ ti bọ̀ wálé. Ọmọ tó mọ bó ṣe ra pámpásì. Ẹ ṣé èèyàn gidi náà ń gbọ́mọ lọ pàdé ní patí tó máa lóun gbọ́mọ lójú àgbò? Ẹ wò, the difference is clear. Sí 7 Up ni.
Ìyàtọ̀ bá ṣé ó ti yé yín sìn. Ọmọ Ọ̀nàbánjọ tẹ́yìn náà bá wo ìran Ọ̀nàbánjọ, ìran tó dáa ni. Ìbọn Ọ̀nàbánjọ
Ó dà pé ìran wọn ti jẹ gómìnà rí nípìnlẹ̀ Ògùn.
Gómìnà rí tí wọ́n dẹ̀ tún lu ṣe, tí wọ́n ṣe free education. Tó yẹ ń sìn, a ní ọmọ tí ò tiẹ̀ sí ìjọba nígbà tí owó sì dáa tó lè gbé 25 million fún 25 schools across
Láti fi tún ìlú ṣe.
Láti tún ìlú ṣe láì tiẹ̀ tí ìmọ̀ póun tiẹ̀ máa dépò ọba rárá.
Àyẹ pé kò tí ì répo ó ń dín kàrà bí àṣà odò láyà rẹ̀ mú. Ó ní kò tí ì répo ó ń dín kàrà. Tó bá wá répo ń kọ́ o.
Ilé afẹ́sọ nígbà tó bá jọba bí Ọọ̀ni òfìfẹ́ lọ́wọ́ máa ṣe ìtọ́ máa dá iléeṣẹ́ lẹ̀ kákàkiri lọ́wọ́ máa tọ́jú àwọn èèyàn. Àìmọye ẹbí tó ràn lọ́wọ́, àìmọye àwọn tó fún ní scholarship.
Tó jọmọ Ìjẹ̀bú bẹ́ẹ̀.
Níjẹ̀bú ń bẹ̀. So tẹ́wọ̀n bá sunkún délé Ọ̀nàbánjọ Abímbọ́lá, ẹ̀rín ló máa ń rí jáde. Tó yẹn sì ó dẹ̀ máa ń lọ quietly ni, kì í kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, kì í báyàn jà, kì í ṣagídí, kì í ṣe bàgídíjàgan jàgídíjàgan. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa ń tẹríba fágbà, kì í ti àgbà mọ́lẹ̀. Kò dẹ̀ ń sọ pé àwọn aláàfáà tàbí Christian wọ́n gbẹ́nu sí, wọ́n ganu sí. Ọlọ́run ti yan ọba fún wa Ìjẹ̀bú, kì í ṣe irú Wàsíù. Ó ti yé yín. Gbogbo ètò dẹ̀ ń ṣe yẹn kò nítumọ̀. Ọmọ Abímbọ́lá atọ́ba tẹ́lẹ̀ ó tó jọba ni.
Ṣé ọ̀rọ̀ ilé ẹjọ́ báyìí nísìnyìí, ṣé ẹ lérò pé ilé ẹjọ́ lè sọ pé kí wọ́n sì hold on lórí ọ̀rọ̀ ọlọ́bàdé náà kan tó máa tẹ̀síwájú?
Ilé ẹjọ́ kankan ò lè sọ yẹn.
Wọ́n anẹ́jọ́ ti wà ní kóòtù.
Àwọn aṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ nígbà bá di ilé ni wọ́n máa pìrìsẹ́ǹtì ọba gẹ́gẹ́ bí nǹkan tí gómìnà sọ fún wọn. Tó ti yé yín sìn. Tó bá yẹ ti pìrìsẹ́ǹtì ọba, kíṣẹ́ máa lọ, tẹ́jọ́ bá wà kóòtù yẹn ò ní kíṣẹ́ máa lọ. Ọba lè wà ń pè ní kíjọ́ kán máa ṣẹjọ́ lọ, ìyẹn ò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Tó ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Tó Aláàfin tó jẹ́ ààfin tó fi wọ̀ jẹ́ ẹjọ́ òsì ní ẹjọ́ ni. Ẹ́ títí dọ̀la wọ́n sì ń ṣẹjọ́ Aláàfin. Wọ́n ṣẹjọ́ ọdẹ tí jọba ti ṣayé orí ẹ̀. Bábí Bọ́lá ṣe máa jẹ ayé orí ẹ̀ nìyẹn. Owó tó yẹ kí Wàsíù fi tọ́jú ọmọ ẹjẹ́ kó nà dànù sílé ẹjọ́ lọ́yà náà jẹun.
Owó tí kí ni?
Tó yẹ kí Wàsíù fi tọ́jú ọmọ. Àwọn obìnrin tó ń kó kiri tó ń ba ayé wọn jẹ́. Ìṣẹ̀dá wọn ló fẹ́ gbowó lọ́wọ́ owó tí ò lè nà sábàlù tí ò lè nà fẹ́ bí. Ẹ jẹ́ kó nà, ẹ jẹ́ kó nà.
Kó lọ náà sílé ẹjọ́.
Ẹ jẹ́ kó nà sílé ẹjọ́. So ẹ̀wọ̀n pàṣípò òṣèré ti bẹ̀rẹ̀ báyìí. Wọ́n máa kó míì fún un. Ó dẹ̀ lọ ilé Adélékè lánàá. Ẹ̀yin lẹ́wọ̀ bó dẹ̀ ṣe tilẹ̀ tó dẹ̀ tún ṣe bí ọmọlúwàbí lẹ́yìn ìgbà tó bá dé. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó máa ṣe oníṣùṣù, ó máa wò yàn bẹ́ẹ̀ ni pé kì í ṣe Ọlọ́run ló dà. Ọ̀rẹ́ sì ẹ bó ṣe kí àní Ọọ̀ni ọ̀fífẹ́ níjẹta, àròlé Oòduà, olórí ọba kìíní kan, ara ẹ̀ ti ń balẹ̀. Ó ti yé yín.
Ara ẹ̀ ti ń balẹ̀.
Ó ti ń balẹ̀, ipò ọba tọ̀ sí Wàsíù.
Bí ó fẹ́ jọba lára ẹ̀ ṣe ti ń balẹ̀.
Mo ti ẹ̀ lè
bá máa jọba gẹ̀rẹ́ ipò àgbà là ń bá gẹ̀rẹ́jẹ̀ báyìí là ń bá àgbàlagbà.
Tó bá jọba wọ́n mọ ọmọ gbó láàfin, kò lè jọba. Yóò tó wá fẹ́ jẹ́ ẹjẹ́ lọ Èkìtì lé bàbá ẹ̀. Ó ti yé yín. Bàbá àfin tó gbé wá sí ìlú tó fẹ́ ìyá ìwà ó ti kú, so kí ló ń bá ká? Kò dédé wá sí Ìjẹ̀bú náà. Ìgbà tó fẹ́ du ipò òṣèlú nílùú Èkó lọ́pìtọ̀ fún pé tó bá fẹ́ dù kó lọ sí Ìjẹ̀bú. Ó dẹ̀ lọ sí Ìjẹ̀bú náà, gbogbo olóṣèlú òun bá pàdé dáadáa náà ìdúpọ̀ ni àbí máa bá àwọn olóṣèlú dìpọ̀. Kó yá mú máìkì ẹ̀ kó tẹra mọ́ orin tó máa kọ. Tí ó bá lórin kan mọ́ àwọn orin Barrister tó máa ń jí kọ náà kó máa kọ lọ. Òṣùpá lọ́lọ́run gbadé fún báyìí. Tó bí yẹn ṣe jẹ́ nù.
Lórí ti ẹni tí ó fẹ́ jọba, ọmọ oyè tó fẹ́ jọba lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ àwọn nǹkan míì tẹ́ tún lè sọ lára àwọn nǹkan iṣẹ́ ìdàgbàsókè tó ti mú wọ̀lú kó tó di pé àsìkò pé a fẹ́ jọba tó?
Ṣé ẹni tó lè fún nígbà tí owó ní á ní ilé iṣẹ́ mọ̀ pé díẹ̀ téèyàn bá ti lè sọ pé lágbájá ó ṣe nǹkan báyìí, ó ṣe kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta, àyíṣe làríkà. Ṣeré àwọn ìta tí ẹ̀yin sọ yìí, àwọn tó téèyàn mọ̀ ni téèyàn tiẹ̀ mọ̀, àwọn àìmọye àwọn nǹkan míì tó ṣe lábẹ́lẹ̀ táwọn èèyàn mọ̀ nígbà tí èèyàn ò sì ń ṣèjọba tó ń dọ̀dà sílùú.
Tó rehabilitate tìlú àjẹsí sọ tó ti ń sìn, ó lè máa fún èèyàn ní 25 million school, tó dẹ̀ fún 25 school, 25.
Àti gbọ́ yẹn. Lẹ́yìn yẹn, kí làwọn nǹkan míì tẹ́lẹ̀?
Òun náà ní wọ́n tẹ̀mí náà ń sọ ní pé ẹni tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àìmọye àwọn nǹkan míì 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 tó máa ṣe lábẹ́lẹ̀ tí ò ní tí wọ́n ní mọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo nǹkan tó ti kọ́ náà máa kọ sínú pépà, gbogbo ẹ̀kọ́ náà máa announce, but èyí tó ti ẹ̀ ṣe fún public yẹn ló ti yé, ìyẹn náà tó.
Ẹ ṣe gan.
Tó àìmọye àwọn nǹkan míì tó ti ṣe, tí àìmọye ìrànlọ́wọ́ tó fún local government, àìmọye ìrànlọ́wọ́ tó fún àwọn kìíní tó, gbogbo yẹn kọ́ ni wọ́n máa kà. Ṣùgbọ́n àwọn tá a ti ẹ̀ka yìí, olówó mélòó ló ṣe irú ẹ̀? Ẹ́ ǹjẹ́ gbọ́ pé Wàsíù fún ọmọléèwé kan ní scholarship, tàbí pé ó ń wọ pé Ìjẹ̀bú Òde nǹkan báyìí ló ń ṣe lórúkọ òun? Tó bó ṣe jẹ́ nìyẹn. Nígbà tó ń dẹ̀ ṣèpàdé lọ́balọ́ba, àwọn tó yege, òun ló lead 95%, ẹni tó tẹ̀lé 45 ló mú. Ẹ rí i pé distance yẹn ó ga.
Àbáwo ni distance ṣe long tó bá wọn?
Ah, ó tẹ̀lé mọ̀ pé eléyìí Eléyìí tí ń jẹ́ ọba alẹ̀ kó tó jọba.
45. Ó ti ń ṣiṣẹ́ ọba lẹ̀ kó tó jọba.
Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ aráàlú òyìnbó ní ìsìn tó yẹ kó kàn gbowó lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n ẹnì ó ti ń ṣèlú, ó ti ń ṣe ìlú sílẹ̀. Ó bó ṣe jẹ́ nìyẹn. Àwọn nǹkan tó yẹ dáadáa, àwọn nǹkan tó jẹ́ tó ṣe amenities láàrin ìlú, ó ń ṣe. Èyí la tún fẹ́ kí la tún wá? Ó tún dọ́mọdé, kò tí ì 50.
Ok, ẹ sọ̀rọ̀.
Nígbà tí ó tẹ̀ dọ́mọdé tí ò tí ì 50 yẹn sì, over 20 years ló ti ń ṣe business, ló ti dá léṣẹ́ lẹ̀ over 20 years. So ẹni tó lè dúró, tó dá léṣẹ́ lẹ̀, tó dẹ̀ mójútó both home and abroad, tó dẹ̀ sì lè wà successful, tó tún ní iléeṣẹ́ gas, oil and gas, kí la tún wá?